Àwa èwe ìwòyí.
Olúwa jẹ́ ká dàgbà ká sábà dà o.
Àwa èwe ìwòyí.
Olúwa jẹ́ ká dàgbà ká sábà dà o.
Ṣé ń pè bẹ́ẹ̀ láti jẹ́ tèmi ò mọ̀ pé ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ilé ìjọ létí ẹ̀, òun ló gbé yẹ kó jẹ́ separate something.
Rárá o, rárá.
Wọ́n sọ pé ń jẹ, ìwọ náà ń jẹ nìyẹn.
Ìjọba ìjọba
Wọ́n yìí mú dání nìyẹn bẹ́ẹ̀. Ẹ wò, fọ́tò kan ló wà lẹ̀ àti pẹ́. Aláti lọ bẹ̀bẹ̀. Kí ni ẹ̀? Dáàdì máa wọ́n sọ bẹ́ẹ̀.
Orókà orókè, orókà orókè, ọ̀tá rẹ̀ mọ̀ fẹ́ rí mọ̀lẹ́ o.
Orókà orókè.
Ọ̀tá rẹ̀ mọ̀ fẹ́ rí mọ̀lẹ́ o.
Orókà orókè.
Olóyè rẹ̀ nìyá rẹ̀.
Orókà orókè.
Ọ̀tá rẹ̀ mọ̀ fẹ́ rí mọ̀lẹ́ o.
Orókà orókè.
Orókà orókè.
Orókà orókè.
Ẹni bí mọ̀ fẹ́ rí mọ̀lẹ́ o.
Orókà orókè.
Ọ̀tá rẹ̀ mọ̀ fẹ́ rí mọ̀lẹ́ o.
Orókà orókè.
Orí oyè ni bàbá dé. Orí oyè ni bàbá wà pé o. Lágò, èrè èrè ọ̀rọ̀. Ó dé òrò mọ́tò. Olóyè dé òrò mọ́tò. Ó dé òrò mọ́tò. Ajérò lọ́ba jérò. Ọ̀ràngún lọ́ba léèlá. Adéyẹyè lọ́ba léèfẹ̀. Arọ́mọlára lọ́ba òbòkun. Akóròmọ̀jà lọ́ba ìkóró. Gbogbo orí balẹ̀ olórí adé o.
Alára lọ́ba alára. Ajérò lọ́ba ajérò.
Ọ̀ràngún lọ́ba léèlá. Adéyẹyè lọ́ba léèfẹ̀.
Lọ́ba òbòkun. Akóròmọ̀jà lọ́ba Gbogbo orí balẹ̀ orí adé o.
Ìkóró. Kábíyèsí gbogbo orí balẹ̀ lọ́dọ̀ Ajúnilọ. Yàwó o, yàwó o, àràbà lílọ ẹ̀mí ìta. Àràbà lílọ ọmọ pẹ̀lú kẹ́kọ̀ọ́. Bàbá bá o, àràbà lílọ ọmọ pẹ̀lú kọ̀tẹ́ mọ́lẹ̀. Adé adé o, ọmọ ọba ni o.
Ọmọ ọba ni o. Ọmọ ọba ni o.
Bàbá o, ọmọ ọba.
Ọmọ ọba ni o.
Bàbá ọba.
Ọmọ ọba ni o.
Ìyá lábọ̀ orúkọ ìjọ lóye joyè.
Ọ̀wá. Ọ̀wá. Ìjọ lóye joyè.
Gbogbo US lẹ́jẹ̀. Adékànbí o. Kànmí máa gbádùn ara rẹ olórí. Olórí tó bí máa wà á jà òkúra ni. Kí mo ṣe kí mo jí kí mo dòde lọ́dọ̀ rẹ. Olórí máa gbádùn ara rẹ lọ. Oyè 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 oyè. Ó máa gbàgbọ́ mi nílé òun ọmọ oyè.
Bá rẹ̀ kó nígbà tó yètò mi lè bẹ́ẹ̀ kóró gbé. Adékúnlé o, yètò mi lè bẹ́ẹ̀ kóró gbé. Káàpẹ̀ jàkí mọ́lẹ̀ kíjà kí á gbé. Ẹni bí jàkí mi bẹ̀rẹ̀ nípò ẹ̀bọ lábẹ́lẹ́bọ ni ọ. Ẹnu ojú àyè kò rí. Kábíyèsí lọ́lọ́dún òní o. Akóròmọ̀jà lọ́lọ́dún òní o. Bàbá aládòdó ẹ̀yẹ níjẹ̀ṣà.
Akóròmọjà ló lè òní o. Akóròmọjà ló lè òní o. Bàbá aládòdó ẹ̀yẹ níjẹ̀ṣà.
Aláyé tòrò. Tọ́mí tọ́mí ìjà mi ò fura ní. Dédé. Dúdú kéré dúdú kéré bí ọ̀run mi lọ òkè jáde. Ọjọ́ bọ̀rún mi lọ lọ́jọ́ tó bá ìjẹ́rẹ́ tó rọ wọn. Jésù mi ṣe bẹ́ẹ̀ kọ́rọ̀ gbé. Aláyé tòrò. Ìyàwó. Èrò yẹ wà láyé tòrò. Aláyé tòrò mọ̀ pé. Aláyé tòrò mọ̀ pé. Ọ̀rẹ́ mi lè sọ́ nílẹ̀.
Ẹnìkan tó ju ẹnìkan lọ, ọba tó ju gbogbo wa lọ, ọba tó ṣọ́ wa tó jẹ́ ká rí ọjọ́ òní, ọba tó pa ọjọ́ òní mọ́, ọba tó ní ọjọ́ òní, ọba tó ní wákàtí, ọba tó ní ìṣẹ́jú, ó yẹ ká ṣe kí ni ká fún ní ọ̀wọ̀ tiẹ̀. A ó pe bàbá wa the chief imam tó kọ́kọ́ ṣáájú wa nínú àdúrà, nígbà tí bàbá wa pásítọ̀ CAC wọ́n tẹ̀lé. A ó wá bẹ àwọn bàbá wa olóyè tí wọ́n bá wa gbàdúrà ti ìbílẹ̀ náà nígbà tí àwọn méjèèjì tó kọ́kọ́ wá ṣáájú bá kọ́kọ́ parí. Bàbá wa chief imam, ẹ wá fún wa ní àdúrà láti fi bẹ̀rẹ̀. Ẹgbọ́n náà bá tóbi.
Allahu Akbar.
Ẹgbọ́n náà tóbi.
Sallallahu alayhi wa sallam.
Ẹgbọ́n náà tóbi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n ní a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ọlọ́run ọba, ọba tí ó ní ká dá ọjọ́.
Ọlọ́run ọba tó ṣe pé òun ló ní kí ọjọ́ òní ó kò.
Oníkókó á dá ọjọ́, ọjọ́ pé.
Ọlọ́run ọba tó ní ká dá ọjọ́ kí ọjọ́ náà sì dé bá wa láyé.
Ó ní kí ọjọ́ òní oníkókó.
Ọba tó ní kí ọjọ́ òní kó ṣojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. A fi ọpẹ́ fún Ọlọ́run ọba náà.
Ká tó máa bá ohun gbogbo lọ.
Bàbá wa Akóròmọ̀jà tìlú Kóròmọ̀jà. Gígùn ẹ̀mí àtàláfíà ó ṣàbá fi táwọn lọ́rẹ. Àlàáfíà tó péye bá fi bá wọn lò. Ọba tó ní kánò ó rọrùn tó fi dòní tí ó fi di àlìkíyámọ̀, má ba ìgbà náà jẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọ̀rọ̀ wọn kò ní sú Ọlọ́run. Ọlọ́run ọba ò kò ní sú ẹ̀yin náà. Ọlá ọ̀rọ̀ tuntun Ọlọ́run. Àwa kí bàbá pásítọ̀, Ọlọ́run má da ìmọ̀ wọn rú. Ọba tó rán wọn níṣẹ́ kò ní sọ pé òun rán wọn níṣẹ́ náà mọ́, wọn ní ṣiṣẹ́ náà jẹ́. Bàbá pásítọ̀ CAC nínú ìlú iná Anglican, Ọlọ́run mọ́ṣábà dúró tì wọ́n. Ọlọ́run bò ní fi í lẹ̀. Ọlọ́run jọ́ kó sọ Ọlọ́run ẹ ní ṣiṣẹ́ náà ṣe, ẹ bá débi tó lápẹẹrẹ. Lẹ́yìn wá àgbà náà, àwa kí gbogbo ẹ̀yin olóyè pátá.
Kẹ́kẹ́ ní kábàámọ̀.
Ẹ ní kábàámọ̀.
Kíni mi mo jẹ oyè.
Kí ni mo jẹ oyè náà sí lọ́lọ́jọ́ oṣù Ọlọ́run.
Ọlọ́run o.
Ọlọ́run ọba o.
Nígbà tí ẹ bá wá.
Tí ẹ bá já ewé oyè náà lé yín lórí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ní máa rántí ọjọ́ òní sí láburú.
Ẹ ní rántí ọjọ́ òní banújẹ́.
Ẹ ní rántí ọjọ́ òní sí ìbànújẹ́.
Ẹ ní rántí ọjọ́ òní banújẹ́.
Ẹ máa rántí sí.
Ẹ máa ní lọ síwájú ni.
Nígbà tí ẹ bá wá joyè náà.
Nígbà tí ẹ bá joyè náà tán.
Àbá máa burú.
Àbá máa burú.
Èmi ni mo jẹ́ sí.
Kí ni mo joyè náà sí? Kò ní ṣẹlẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run jẹ́ kó so rẹ̀. Wọlá la ilaha illallah.
Ọlọ́run ọba ò.
Ọlọ́run ọba ò.
Ìwọ̀n bá bá ṣe wá ṣe àdúrà ní ti oyè yìí.
Ìwọ̀n bá bá ṣe wá ṣe àdúrà náà mọ́.
Dákun wá jẹ́ kó gbà jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run jẹ́ ó gbà jù bẹ́ẹ̀ lọ.
Ìtẹ́ náà ń ṣe nínú àdúrà.
Èyí tá ẹ̀ ṣe nínú àdúrà.
Jẹ́ kó máa ṣe.
Jẹ́ kó ṣe é ṣe Ọlọ́run.
Aláìní ṣe mọ́.
Aláìní ṣe mọ́.
Má jẹ́ kó ṣẹlẹ̀ Wá ṣàánú wa.
Má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. Wá ṣàánú wa.
Kẹ́ wa.
Kẹ́ wa.
Gẹ̀ wá.
Gẹ̀ wá.
Ràn wá ṣe.
Ràn wá ṣe.
Ṣàtìlẹ́yìn fẹ́ni Àtìlẹ́yìn Ọlọ́run.
Ṣàtìlẹ́yìn fẹ́ni kọ̀ọ̀kan wa. Àtìlẹ́yìn Ọlọ́run.
Ṣàbà ṣe fẹ́ni Nígbà tí ẹ bá wá jẹ oyè náà.
Wọ́n ṣàfihàn fẹ́ni kọ̀ọ̀kan wa lò. Nígbà tí wọ́n á jẹ oyè náà tán.
Ilẹ̀ yìí.
Ilẹ̀ yìí.
Ọlọ́mọdé ó dàrú.
Ọlọ́mọdé ó dàrú.
Ọ̀rọ̀ tí yín náà.
Ọ̀rọ̀ tí yín náà.
Ọlọ́mọ wa tí ó dàrú.
Má jẹ́ ó dàrú Ọlọ́run.
Kí ni mo jẹ oyè sí?
Kí ni mo joyè sí?
Má jẹ́ ó ṣẹlẹ̀ sí.
Má jẹ́ ó ṣẹlẹ̀ sí Ọlọ́run.
Ní gbogbo wa pátá.
Ní gbogbo wa pátá.
Àbá máa burú.
Àbá máa burú.
Má jẹ́ ó ṣẹlẹ̀ sí.
Má jẹ́ ó ṣẹlẹ̀.
Àgbéga lórí àgbéga.
2024, 24 náà.
2024.
This 19th day of January.
Ẹ̀yin Jésù lógo ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, gbé orúkọ rẹ ga, ní orúkọ rẹ lógo ní orúkọ Jésù Kristi. Olúwa, gba ọpẹ́ wa. Torí pé wọ́n dá ọjọ́ ọjọ́ sí ìkò. Adúpẹ́ pé ò tiẹ̀ fowókòó dí wa lọ́wọ́. Wọ́n dé láyọ̀ àti àlàáfíà látòkè òkun, ìsàlẹ̀ òkun, Nàìjíríà àti ìsàlẹ̀ ọ̀sà gbogbo. A gbé orúkọ rẹ ga pé wọ́n dé yín láyọ̀ àti àlàáfíà. Olúwa, gba ọpẹ́ wa. Ǹjẹ́ mo fi ohun gbogbo lé ọ lọ́wọ́ nítorí pé a kọ wípé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tí ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé lọ sínú ìsàn omi. Báyìí mo wá fún gbogbo lé ọ lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa, tẹ́wọ́ gbà á. Gbogbo ẹnikẹ́ni, gbogbo tá ó ṣe lórúkọ Jésù Kristi, Olúwa lọ́wọ́ sí i. Ǹjẹ́ mo sí ohun gbogbo lónìí ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah! Ẹ̀yin Jésù lógo.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní tó sojú ẹ̀mí gbogbo wa. A dá ọjọ́ ọjọ́ pé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àlejò wa tán wá fún ìjòyè tòní. Ọlọ́run kó tẹ́wọ́ gba ọpẹ́ náà o. Gbogbo nǹkan tá a fẹ́ ṣe lónìí, Olúwa bá wa lọ́wọ́ sí i. Gbogbo àwọn tó wá nígbà tí wọ́n bá lọ kan padà láyọ̀ àtàlàáfíà. Àwa onílé náà, bàbá, ká má fi èyí ṣe àṣemọ́ o. Nílùú Ìkòrómọ̀jà, nǹkan ayọ̀ kó máa tẹ̀síwájú. Nílùú tí ẹnì kọ̀ọ̀kan wá ti wá náà, nǹkan ayọ̀ kó máa tẹ̀síwájú o. Ó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀ o. Jésù Kristi Olúwa wa.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún àwọn bàbá wa tó fún wa ládùúrà níbi yẹn. Láti má waste àsìkò wa, láti má gba àkókò ní time, torí pé lẹ́yìn tá a bá ṣe èyí tán, jíjẹ mímu ayọ̀ ọjọ́ òní yóò máa continue lọ. A sì fẹ́ fi nǹkan kan dí nǹkan lọ́wọ́. Nígbà tí a ó pe, a ó bẹ̀rẹ̀ láti máa fi àwọn bàbá wa, bàbá wa tó wà níbí láti máa fi wọ́n hàn, pàápàá jùlọ àwọn olóyè ìlú Ìkórómọ̀jà, wọ́n bẹ̀rẹ̀ sí máa dìde lẹ́yọ kọ̀ọ̀kan láti máa fi ara wọn. Màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá mi, ọ̀dọ̀ pé ó yẹ dìde kẹ́ fi ara yín hàn. Praise the Lord. Bàbá mi, ẹ jẹ́ mọ́.
Praise the Lord. Èmi ni Ọ̀gbẹ́ni Ayọ̀ Mákindé tí mo jẹ́ ẹ̀jẹ̀mọ ìlú yìí.
Tá a bá rí olóyè Ìkórómọ̀jà tó bá wà ní ìjókòó, ó yá, ẹ dìde bàbá mi, ẹ fi ara yín hàn. Ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ jẹ́ kán rí yín.
Èmi ni Joel Ọládìméjì lọ́yìn Ìkórómọ̀jà.
Ẹ bọ́ síta, ẹ bọ́ síta.
Èmi ọmọ yín ni Adékúnlé ọmọ Adédèjì sábà òkè Ìkórómọ̀jà.
Tá a bá tún rí àwọn bàbá wo olóyè, bàbá wo olóyè ẹ̀, ó yẹ bọ́ síta. Hallelujah. Tá a bá tún rí àwọn bàbá wo olóyè tó kù, àmọ́ mọ́ wa, ó yẹ máa bọ̀, ó yẹ fira yín hàn.
Praise the Lord.
Hallelujah. Ẹ tí sọ̀rọ̀, kí lorúkọ yín? Oyè wo ní? Ẹ màmá lọ́bìnrin rèé o, ó yẹ pàtẹ́wọ́ fún wọn o. Màmá lọ́bìnrin of Ìkórómọ̀jà. Ó yá bàbá wa, bọ́ síta, fira yín hàn. Ó yẹ dìde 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 dáhùn.
Sọ́lù alánàbí kẹrí. Èmi ni olórí ọ̀dọ́ Ìkòrómọ̀jà.
Ta ló tún wà bẹ́ẹ̀ o? Ta ló tún wà bẹ́ẹ̀ o?
Kábíyèsí, mo kí gbogbo ìjókòó. Orúkọ tèmi ni Ibrahim. Èmi ni Ibrahim Káyọ̀dé tí mo jẹ́ balógun àyè Dáramọ́lá òní ajú wá sí o.
Bàbá mi, ó yẹ máa bọ̀ síwájú. Kábíyèsí o.
Mo kí ẹ bàbá mi o, ẹ ṣe àjẹ́ sí o. Èmi ni Lawrence Mákindé, ológege of Ògègè.
Oní Ògègè of Ògègè.
Bàbá mi, ó yá ìlú ọkàn yín o, bọ́ síta kẹfìrà yín o.
Kábíyèsí bàbá yà o. Èmi ni Káyọ̀dé Isaac, Aláyétòrò tìlú Ayétòrò ọmọ Ìjẹ̀ṣà.
Kábíyèsí o. Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ ariwo.
Mo kí gbogbo ìlú Ìkòrómọ̀jà o. Ní agbára Ọlọ́run, ìlú yóò ní tú o. Tẹ̀síwájú àtúbọ̀ máa bá ẹ nílùú Ìkòrómọ̀jà. Orúkọ tèmi ni Ọba Adébáyọ̀ Adésuyì, Apáwùlẹ̀ àti ìlú Ìpàwùlẹ̀ Ìjẹ̀ṣà.
Eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Ok, sorry. Jọ, ẹ má bínú o. Ìmọ̀mọ́ mi, ìmọ̀ bínú sí mi, ìjókòó lé ìjókòó. Ìdọ̀bálẹ̀ mi rè o. Èyí ni bí mi o. Ṣé kẹ́mi dìde? Ìjọ, ìmọ̀ bínú o. Ọ̀yá ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ màmá mi níbẹ̀. Kí máa bọ́ síta kí máa fira yín hàn. Yẹ màmá rẹ̀.
Mrs. Ọlápẹ́jú Fádùnsìn lọ́ọ̀bẹ̀rẹ̀ ọ̀fíìsà rẹ̀ Iléṣà.
Káàbọ̀ mọ̀. Ọ̀yá màmá rẹ̀.
Èmi ní Bọ́lá Adégbóyèga ọmọ Àràpàtẹ lọ́bìnrin Ìgbàyè.
Kábíyèsí o.
Èmi ni Ọlábánjí Ọláyẹmí lóbìnrin Òkè Àlàáfíà tí mo jẹ́ àbúrò bàbá olóyè nídìí ìyá wọn tí mo wá sojú fún.
Kábíyèsí o.
Ẹ̀mẹ̀ náà.
Mo kí gbogbo wa o. A kú ọdún o. Ẹ̀mí wa sọ̀pẹ́ o. Ọdún ayọ̀ là máa ṣe o. Ìlú yìí ò ní dàrú o. Kò ní gbóná mẹ́nì kankan wa o. Lágbára Ọlọ́run, gbogbo àwọn àlejò tó wà níbí ẹ̀ kéré oko délé. Àwa tá a jọmọ onílùú náà àní dòkú. Abára wa pẹ́ o. Àsìkò tí bàbá wa tún joyè tó tún wà pẹ̀lú wa nílùú yìí. Lágbára Kristi, ohun rere, ohun rere, ohun rere, ohun ayọ̀, ìgbéga á máa tẹ̀ wá. Ìlú á máa tẹ̀ o. Kò ní dàrú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ Chief Ọlájídé Fúnmiláyọ̀, ìyàwó wọn nílé Àràpàtẹ́, Iléṣà. Ìyá mi, ó tún wá jẹ́ ọmọ Ìkórómọ̀jà. Ọlọ́run wá bá mi sọ́kà ní Ọ̀dọ̀fídà. Mo tún wá ní olóyè Ọ̀dọ̀fídà ọ̀kadì láìsán mọ́ mi níbẹ̀. Olóyè ilé mi.
Hallelujah.
Èmi ni ọmọ yín gẹ́gẹ́ bí ẹ ti mọ̀. Àtàlejò àtònílé mẹ́sẹ̀ ẹ̀ mọ̀, ṣùgbọ́n ó yẹ kí èmi náà fi ara mi. Èmi ni ọmọ tó ti lé Lísàwá Fárómilíyì, ọmọ ọmọ Fárómilíyì tó ti ẹni tó fẹ́ joyè kọ́ tinú ẹ̀ jáde.
Ní ṣọ́ọ̀bù.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé oríire kan Ìkòròmọ̀jà láti wákàtí lọ. Oríire kọ́kàn á kan gbogbo ìdílé kọ̀ọ̀kan sí. Àtọ́nílé àtọ̀nà akẹ́rẹ́ oko délé o. Ń rere tí a fi pilẹ̀ nínú Ìkòròmọ̀jà máa tẹ̀síwájú o. Nídìílé ẹnìkọ̀ọ̀kan máa tẹ̀síwájú o. Ọba rẹ̀ á pẹ́. Ń rere kó sojú ẹ̀mí rẹ̀ á túbọ̀ máa sojú ẹ̀mí ẹ̀ lọ ni. Mo kí gbogbo olóyè tí ń bẹ ní gbogbo ìlú Ìkòròmọ̀jà, adúpẹ́ tí fàyè gbà, Ọlọ́run fàyè gbà gbogbo yín o. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n wá síbi àṣeyẹ, Ọlọ́run fàyè gbà yín o. Adúpẹ́ lórí gbogbo àfa wa, Ọlọ́run fàyè gbà yín o. Ìlú Ìkòròmọ̀jà àti bẹ̀rù rere, ìrere apárí wa o. Láti òkè òde òde ọ̀fun odò òde gbogbo lọ́kùnrin rere bẹ́ẹ̀ la máa fi àlẹ́ lọ. Ní agbára Ọlọ́run, ìrere ti bẹ̀ sí wọnú Ìkòròmọ̀jà lẹ́nu láti báyìí ẹnì parẹ́ o. Kí gbogbo ní pé ẹ̀kú náwó ní o.
Ẹ jọ.
Sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lójú kábíyèsí ni dídán ni láti sọ.
Kábíyèsí, èmi ọmọ Fárómi níyì rèé, ọmọ Ìkòròmọ̀jà ni mí. Ìkòròmọ̀jà ni àti bí bàbá mi sí, Ìkòròmọ̀jà ni mí. Á dáa fún wa kalẹ̀ o.
Àmín.
Á yẹ yín kalẹ̀ o.
Àmín. Àti ẹ̀ náà, ìyá mi.
Á gbòòrò sí jù báyìí lọ. Fún rere á máa wọlúwa.
Bàbá tó rí àwọn bàbá wa tó fẹ́ fira wọn hàn. Màmá ń kọ́ o, àwọn màmá wa wo ló tó fẹ́ fira wọn ṣe ẹ bọ́ síta dà.
Kábíyèsí o, èmi ni àkóso Táyọ̀ Àmùrè, Òkè Ẹ̀ṣọ́ nílíṣà.
Gbogbo ẹ̀gbọ́n àti àbúrò olóyè. Hallelujah.
God bless you. Mo láìkí bẹ́ẹ̀ ṣe ṣe yẹn jàre. Náà wa kábíyèsí o, kábíyèsí o.
Ìyàwó. Ìyàwó kábíyèsí o.
My brother. Ẹ kí màmá olórí káwọn náà bọ́ síta kan fira wọn rí gbogbo àwọn tó wá tẹ̀lé àpolóyè tuntun wá.
Olórí mọ̀ yàgàn kí ní ọba bàbá gbogbo.
Praise the Lord. Praise the Lord. Ó sojú mi mo yọ̀. Ó sojú mi mo yọ̀. Ó sojú mi mo yọ̀. Ọjọ́ òní sojú mi mo yọ̀. Ẹ̀yin ńkọ́? Ó sojú mi mo yọ̀. Ó sojú mi mo yọ̀. Ó sojú mi mo yọ̀. Ọjọ́ òní sojú mi mo yọ̀. Praise the Lord. Èmi ni olórí Kristana Adélọlá, aya Akóròmọjà àti Ìkòròmọjà.
Níṣẹ́ ọkàn bàbá wa Egúnlá ní kẹ́yìn ìgbàlẹ̀ ọ̀yá bàbá o, kábíyèsí o, kábíyèsí o.
Ṣáájú ohun gbogbo, mo dúpẹ́ pọ̀ ní ọwọ́ Ọlọ́run. Ìdí ni pé ọjọ́ òní tó sojú ẹ̀mí wa. Ní agbára Ọlọ́run, gbogbo wa pátápátá ni a máa rántí ọjọ́ òní sí rere o. A ní kábàámọ̀ o. Ohun ayọ̀, ohun ayọ̀ kò ní tán nílé wa o. Èmi ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Akóròmọjà ti ìlú Ìkòròmọjà Ìjẹ̀ṣà.
Nígbà tí bàbá wa ti fira wọn. Olóyè.
Ṣe lónìí láti bẹ̀rẹ̀ yìí o. Bàbá wa tó fẹ́ joyè lónìí, wọ́n á dárúkọ wọn, ẹ jọ̀ọ́ o. Ó yá.
Kábíyèsí o, mo kí gbogbo ilé o, mo kí gbogbo ìlú o. Orúkọ mi ni Tọ̀míwá Awẹ́ láti ilé Ẹjẹmọ ní ìlú Ìkórómọ̀jà. Mo sì wá síbí lénìí láti.
Gbogbo alẹ́ láti mọ̀. Gbogbo wa, jẹ́ ká fún bàbá olóyè tuntun látẹ̀wọ́ o, wọ́n ti dárúkọ wọn o. Ẹni tá a tẹ̀lé wá ni o. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún. Ó yá bàbá, ẹ lọ jókòó. Nísìnyí. Bàbá lórí ọba, ó yá bàbá.
Ọya, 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 wọ́n gba ilé lọ́wọ́ kí n bá ti ṣe díẹ̀, bàbá wa ṣe yòókù sí àárín.
Ẹ bá lùlù lọ títí.
Orí oyè ni bàbá débẹ̀. Orí oyè ni bàbá débẹ̀ o. Kábíyèsí gbogbo orí balẹ̀ lọ́dọ̀ ọba. Kábíyèsí àgbàwọ́là. Gbogbo orí balẹ̀ lọ́dọ̀ ọba. Mo tún mọ̀ bà níwọ̀n ẹgbẹ̀fà mẹ́fà ọ̀dá.
Nísìnyí, ẹ jọ̀wọ́, àpariwo ń tá a wá ṣe la fẹ́ bẹ̀rẹ̀ yìí o. Bàbá, a kó àwọn arákùnrin àti arábìnrin wá síwájú yín, wọ́n fẹ́ joyè nílùú yín lónìí. Àwọn náà nìyí, bàbá wa Tọ̀míwá àti ìyàwó rẹ̀ Bọ́láńlé Àwẹ́. Ẹ pàtẹ́wọ́ fún. Nísìnyí, bàbá wa Aláyétòrò ọ̀báyétòrò ọmọ Ìjẹ̀ṣà, àwọn ni bàbá ní pé kó tẹ́kọ̀ọ́ bá iṣẹ́ oyè jíjẹ náà.
Àkójọkó o, àkó ọdún òní o, àsọpọ̀ ọdún láyé o, àkó òye òní lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ní fèyí ṣe àṣemọ. Dúpẹ́ sí gbogbo nǹkan tó Nílùú Ìkòrómọ̀jà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí gbogbo nǹkan tó máa lọ, gbogbo àwọn nǹkan lónìí tá a fẹ́ joyè, tá a bá bi ọ̀pọ̀lọpọ̀ wa pé kí lorúkọ oyè tá a fẹ́ jẹ gan, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, àkàn gbọ́ pé a fẹ́ joyè náà ni. So oyè Bọ́bagúnwà of Ìkòrómọ̀jà ni a fẹ́ joyè. Bá wa pàtẹ́wọ́ fún wa. Ṣé nínú gbogbo ẹ̀yin ìlú dùn sí o? Sínú obìnrin ìlú dùn sí o? Sínú ọkùnrin ìlú dùn sí o? Àti yèyé bọ́ba wa méjèèjì lábẹ́.
Ariwo kẹ́gbọ́n tó ń sọ. Ó yẹ sọ̀rọ̀ sókè sà, bàbá kábíyèsí.
A fẹ́ jẹ bàbá Bọ́bagúnwà àti yèyé Bọ́bagúnwà ní Ìkòrómọ̀jà lónìí. So sínú gbogbo ìlú dùn sí o? Dúpẹ́ lọ́wọ́ yín, a bá ṣe é ṣe o, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ìgbà yín bàbá mi o, ẹjọ́ ṣe é ṣe o, bàbá kọ́dá ayé ìbá ṣẹ̀dá ayé o, gbogbo nǹkan láyé káfojú bá àwọn tó ní o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àgbà bẹ́ẹ̀ ṣe ṣe ní lọ́jọ́sí tó ṣe é ṣe, ẹjọ́ ṣe é ṣe lónìí o. Orógbó rèé o. Gbóyìn àtọ́ àtẹ̀yìn àtọmọ àti ìdílé yín, èèyàn gbóyìn àtọ́ o. Àsìkò tẹ́ ẹ joyè ní Ìkòrómọ̀jà lónìí, ìgbà lé yín alékún, ilé yín alékún o. Ó ti ń dára, á túbọ̀ máa dára sí ni. Wọ́n fi tó mi létí pé ìlú ọba lẹwà, wọn ò ní rúkú yín wálé o. Agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ á máa rántí òní sí rere ni o. Á rí bí àṣẹ bẹ́ẹ̀ o. Obì náà rèé o. Ta ló ka láyé tòrò? Ok.
Ẹsẹ̀ ni mi sè.
Obì rèé o. Àbíkú dànù lórí yín o. Àbí àrùn dànù lórí yín o. Gbogbo ibà tẹ̀mí dọ́wọ́lé, a máa yọrí sí rere ni o. Àtọmọ àtaya ẹ̀ ní yọ kú o. Á rí bí àṣẹ bẹ́ẹ̀ o. Àtàrèrè o. Àyè ìdí tí aláàbọ̀ gẹ́gẹ́ bí ọ̀bàbá yá sí ọ̀pọ̀. Tó ká bá wo bẹ́ẹ̀, ọmọ yọyọ lẹ́kúnlé àtàrí. Gbogbo rere tẹ́ ti dọ́wọ́lé àti tí tẹ́ ti ṣe láyé, ìyá tó padà máa ṣe ni o. Kí ni mo fo o? Kí ni sáṣe ti o? Gbogbo rere tẹ́ ti tó ń wù yín lọ́kàn àtèyí tẹ́ ti ṣe, a máa lékún sí ni o. Nǹkan ayọ̀ yín ò ní pẹ́ dín o. A rí bẹ́ẹ̀ fún yín o. Àṣẹ bẹ́ẹ̀, àgbà òye ládéládé o. Ṣe.
Bottle water wà níbẹ̀ yẹn, kan mú nǹkan wá níbẹ̀ yẹn.
Ọtí rẹ o, èyí tí o, kaba tí mi ṣe nǹkan ní ilẹ̀ káàárọ̀ jàre, kábà tí rí ọtí níbẹ̀, àyè péré ti pé, kẹ́ nílé fírídọ́ọ̀mù, kẹ́ níbi ìgbéyàwó, bẹ́ẹ̀ náà ní níbi oyè. Ẹ̀ lágbára Ọlọ́run, ìní tí o. Inú ìdílé yín ní tí o. Ilé àná ní tí o. Igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ẹ̀ ò ní tí o. Àtẹ̀yin, àtọmọ, àtìyàwó yín ní tí o. Fẹ́ káyé báyìí láyé fẹ́, ayé á máa fẹ́ yín ni. Oṣó á fẹ́ yín, àjẹ́ á fẹ́ yín. Gbogbo àwọn àgbààgbà tó ń bẹ lóde ilé ayé á máa fẹ́ràn yín ni o. Ẹ ò ní dòkú o. Àríbi àṣẹ bẹ́ẹ̀ o. Àtẹlẹ bẹ́ẹ̀ o. Agbára Jésù. Okay.
Just small, yeah, small.
Àti nídìí rẹ̀ bẹ́ẹ̀ ná. Ẹni bá nífẹ̀ẹ́ bàbá àti màmá yìí pé a fẹ́ jẹ oyè. Iná ìwò abẹ́ àṣẹ tó níbí yìí. Ká kọ́kọ́ sanwó àdúrà kí bàbá yìí ná. Kọ́kọ́ gbà. Oyè yìí náà pè ní agbẹ́bọyọ̀run. Àbí ìfẹ́ kádùrá nìyẹn gbà ní. Àrí lórí ọmọdé àbí kí ẹ pé lẹ́ẹ̀kan.
Olórí ọ̀dọ́, olórí ọmọ.
Ọ̀yá.
Ọ̀yá, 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 ọ̀yá.
Ẹni bá nífẹ̀ẹ́ bàbá méjèèjì.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Ẹ máa fi ń bá dáa ní owó èsè.
Tó bá yẹn náà. Ọ̀yá tàbí kẹ́ lọ sí láǹdì. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Ẹ máa tọ́jú dáadáa o.
Kábíyèsí àgbà òwúrọ̀ ọba lé. Ọba tó sá púrápúrá, ètò mi lè bẹ́ẹ̀ kúrò pé. Àgbà òwúrọ̀ kọ́ máa gbádùn ara rẹ̀ lọ. Ọ̀rọ̀ ajínigbì ọ̀bàrà kèkó lọ́nà o. Bẹ́ẹ̀ yẹn torí ìdíyẹ tó kù ká orí ara rẹ̀ lọ́wọ́ fi á gbé. Ìyá mi ta wíníwíní, ìyá mi ta wíníwíní. Ara lọ́gbọ́n ètí ọ̀gbọ́n ò, ara wọn náà fi yà lọ.
Ìyá mi ta wíníwíní.
Ìyá mi ta wíníwíní. Ara lọ́gbọ́n ètí ọ̀gbọ́n ò. Ènìyàn lọ́gbọ̀n níbàjẹ́ wọn níbàjẹ́ wọn mọ́ra wọn. Akọ̀wé ẹ̀bùn mọ́ lólè olè máa lé. Ẹrọjọ́ àyàbò kábíyèsí gbogbo orí balẹ̀ lọ́dọ̀ rẹ. Yàwó àràbà nílẹ̀ níjẹ̀ṣà.
Yàwó. Ọmọ yàwó. Àràbà nílẹ̀.
Àràbà nílẹ̀ ọmọ pẹ̀lú bàákẹ́. Àràbà nílẹ̀ ọmọ pẹ̀lú pọ̀tẹ́ mọ́lẹ̀. Àfijọ́ wọn.
Nǹkan ayọ̀ ni. Mo dẹ̀ jẹ́rìí ẹ̀ bàbá àti ìyá mi.
Ẹ jọ̀ọ́, bàbá kábíyèsí ń sọ̀rọ̀ lọ́wọ́ o.
Ojú rẹ̀ gún re tẹ̀sẹ̀ lọ. Wọ́n mi gbọ́, àti kó lè ṣàtàn. Ìyá wí òkè àlàáfíà, ìyá wí ànáyé, ìyá wí èmi ní àbúrò olóyè. Ẹ ẹ ṣe pé bàbá yìí tàn rìn wá bí. Mo kọ̀ ló bá ṣe lè kàn lánàá mú ẹ níbì kan. Nǹkan dáadáa ni ẹ tú pọ́ọ̀sì. Ẹni bá ti mọ̀ wípé bàbá yìí kí akóròmọjà mọ́ kó ewúrẹ́ wọlé padà. Kàn ṣe bí wọ́n ṣe ṣe báyìí. Kì í ṣe wọ́n gbà bọ́ká o. Owó wọn fi àjòyè, owó ewé kí wọ́n fi hàn létí. Oníkálukú àlá máa fi tiẹ̀ sínú abọ́ níbí yìí. Àárín wọn á fi kalẹ̀. Ẹ máa wò wọ́n o. Bàbá.
Bàbá olóyè, ẹ kọ́ máa wò lọ ní fẹ́ràn rẹ o.
Ẹ máa wo yẹn ní kí Wọ́n lè fà yín sí níbí ilé mi.
tọ́tẹ̀lé ọ.
Ibi agbábọ̀ sí rèé. Ẹni bá fẹ́ kí joyè tinútinú, á máa dìde bẹ́ẹ̀, á máa fi nǹkan síbí àmọ́ lọ́ba tán.
Ọ̀yá o.
Ẹ̀mí náírà gbèdìde. Ẹ̀mí náírà gbèdìde.
Àwọn ojú àwọn tó fẹ́ràn rẹ o.
Bàbá yìí láti fi joyè. Ibi kí oníkálukú ti mú owó kọ́ ná, Ọlọ́run àfi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò síbẹ̀ o. Àti ní ìtúkẹ́ tó bò. Bàbá olóyè, gbogbo àdúrà kan ṣe fún àmọ́ yìí o. Ìsìlálẹ̀ ìlú Ìkòròmọ̀jà wíkẹ́ mọ́ ẹ. Kí ni sípò àyà? Ìyá ni tó kú o. Bàbá mọ̀ kí mi ti joyè ti pẹ́, Ọlọ́run àṣẹ fún ẹ. Bá mọ̀ kí n mọ̀kàn lọ ìlú yìí lọ́jọ́ yìí, ẹnìkan kù sí iṣẹ́ kí n ṣe kí n ti ní wúrì yẹn bí yìí, iṣẹ́ wa máa mẹ́tì síwájú. Àsìkò tí n tún jẹ́ oyè ní abẹ́ bàbá, iṣẹ́ wa tó bọ̀ tún nígbéga ìyàmọ́ sí eré á rí bí àṣẹ bẹ́ẹ̀ o. Bàbá dúnà lè túmọ̀ ẹ̀ lọ́wọ́. Agbára Ọlọ́run, eku ìlú yà máa ké bí eku, ẹyẹ ìlú yà máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn ìlú yà máa fọ̀ bí ọmọ ènìyàn.
Ẹ jọ̀ọ́, ẹ má pariwo disturb wa, mo bá wọn ṣàdúrà fún bàbá olóyè lọ́wọ́.
Ara yìí agbára Ọlọ́run ẹ dáadáa dáadáa. A ní sùúrù dè wá.
Ní òrà rẹ̀ máa bá lọ.
Ní agbára Ọlọ́run, wọ́n ní irú wọ ìlú yìí, wọ́n dẹ̀ ní irú kú jáde, ìgbónódì ní wọ ìlú yìí lọ́wọ́ kó ìlú ìyá pọ̀n jẹ̀pẹ́ ẹ̀mẹ́rin náà alágún lórí àgbẹ̀ ẹ gbogbo ọmọ ìlú yìí lẹ́sẹ̀ ìlú ibikíbi tí wọ́n lé lóko ni Ọlọ́run á máa pèsè fún ọ. Kàmárẹ̀ tí mi rí ṣe lọ́ọ̀.
Ẹ máa sàmì àdúrà.
Dáadáa dáadáa bí ìyè la máa wọ ní ìlú yìí.
Àmín. Àmín.
Agbára onílẹ̀ ìlú yìí ajẹ́kẹ̀ ìlú ajẹ́kẹ̀.
Àmín.
Àríbi àṣẹ bẹ́ẹ̀ o. Jésù Olúwa wa.
Bàbá ló ní kàn dé. Bàbá ló ní kàn dé. Ẹdí ẹdí. Bàbá ní kàn dé. Agbára àtàṣẹ.
Ní sùúrù, farabalẹ̀.
Ọmọ kan wá jọ yìí.
Ọmọ kan wá jọ yìí.
Olóyè kan lọ bọ̀.
Orí ewé yìí
Bàbá ìgbé ìdí ìpọ̀.
Wọ́n lè dààmú
Ìdọ̀dọ̀ sọ́wọ́ mi ò débẹ̀.
Ẹ jókòó, ẹ jókòó bàbá.
Níbẹ̀ ọwà níbẹ̀ gan kílẹ̀ o pé àbá dìde.
Bàkẹ́ wà ń bẹ̀ bàbá.
Tọ̀míwá Awẹ́, ọmọ Awẹ́ ìyèwò.
Ọba Gúnwà.
Tọ̀míwá ọmọ Awẹ́ ọjẹ́ bọ́ba Gúnwà Ìkòròmọ̀jà lé ní o. Tọ̀míwá ọmọ Awẹ́ ó jẹ bọ́ba Gúnwà Ìkòròmọ̀jà lé ní o. Tọ̀míwá ọmọ Awẹ́ ó jẹ bọ́ba Gúnwà Ìkòròmọ̀jà lé ní o.
Àjẹgbó àjẹtọ́ o. Àjẹgbó àjẹtọ́.
Àjẹtọ́ ni àjẹ́ o. Ìyàwó páwú.
Àṣẹ wà.
Èrìgì jobi. Àríbi àṣẹ bẹ́ẹ̀ o.
Ẹ̀yà fi aná lẹ́gbẹ̀gbẹ́. Ẹ̀yà fi ya. Èyí abọ́gàbó wà ní ẹ̀ fi ya. Kọ̀nfàmù nìyẹn.
Bàbá Agúnwà máa gbádùn
ara rẹ̀ lọ.
Orúkọ?
Bọ́láńlé.
Bọ́láńlé.
Awẹ́. Gbogbo ẹ̀ wá Awẹ́.
Bọ́láńlé Awẹ́.
Awẹ́ ni.
Ó jẹ yèyé Bọ́bagúnwà Ìkóròmọ́jà. Bọ́láńlé Awẹ́. Ó jẹ yèyé Bọ́bagúnwà Ìkóròmọ́jà lónìí. Bọ́láńlé Awẹ́. Ó jẹ yèyé Bọ́bagúnwà Ìkóròmọ́jà lónìí. Ẹ̀jẹ̀ tó ní ajẹ́ o. Ọwọ́ bá wo àbẹ̀rẹ̀kì jóbi. Àríbi àṣẹ bẹ́ẹ̀ o. Àríbi àṣẹ bẹ́ẹ̀ o. Àríbi àṣẹ bẹ́ẹ̀ o.
Bàbá Agúnwà ló fi jẹ gbogbo àyókì náà fi jẹ.
Bàbá Agúnwà ló fi jẹ o. Bàbá Agúnwà ló fi jẹ o.
Ìyá bàbá Agúnwà
Bàbá Agúnwà ló fi jẹ o.
Gbogbo àyókì náà fi jẹ.
Bàbá Agúnwà ló fi jẹ o.
Ewé òye.
Ewé òye àmọ́rí o. Ewé òye àmọ́rí o. Ewé òye àmọ́rí o. Ara yànnà bòde, ara yànnà, ara yànnà bòde, ara yànnà bòde, ara yànnà, ara yànnà bòde, ara yànnà, ara yànnà bòde, ara yànnà. Àóyè olóyè mọ̀jọ́yè. Àóyè olóyè mọ̀jọ́yè.
Ó tó. Now, nísìnyí o, a fẹ́ kí gbogbo wa ká fetí balẹ̀. A ti fi bàbá wa Tọ̀míwá, with due respect sir o, bàbá olóyè, the new Babagunwa of Ìkóròmọ́jà land, ẹ pàtẹ́wọ́ fún wọn. A ti fi màmá wa Bọ́láńlé jẹ yèyé Babagunwa of Ìkóròmọ́jà land. Nísìnyí, ó kù owó tá a fẹ́ fi lọ gbé sàtífíkẹ́tì wá láti Amẹ́ríkà. Gbogbo ẹ tó bá nífẹ̀ẹ́ sí àtàkùn àti gbogbo ẹ̀, owó tá a fẹ́ fi lọ gbé àkún wá, ká tó ṣẹ̀ṣẹ̀ láfún ọ níwèé pé ó ti ní. So lónìí ẹ lọ jókòó bàbá. So nísìnyí, ìwọ tó bá fẹ́ràn bàbá Tọ̀míwá àti màmá Bọ́láńlé Awẹ́, Bọ́bagúnwà àti yèyé Bọ́bagúnwà, owó tá a fẹ́ fi lọ gbé àkún wá, ó yá, a fẹ́ máa rí níbí. Báwo yẹn ní bá fẹ́ràn rẹ o, ẹ bá fẹ́ kọjá la gbá fún wa o. Ó yá, ó yá, owó tá a fẹ́ fi lọ gbé àkún wá.
Èrò ọ̀dàrò Ọlọ́run rẹ̀ ẹ bàbá gbogbo ayé bá mi ká ṣe lórí àti bàbá o.
Èrò ọ̀dàrò. Èrò ọ̀dàrò.
Ọjà láti wá fún bàbá olóyè tuntun ní àkún.
Akóròmọjà ó gèsè ogun dára.
Kábíyèsí ọba wa. Akóròmọjà, kábíyèsí ọba wa. Àpọ́nlé máa bú ẹ, máa bú ẹ kò sí nǹkan.
Kábíyèsí ọba wa.
Akóròmọjà, kábíyèsí ọba wa. Kábíyèsí ọba tiwa. Àpọ́nlé ló yọba, máa bú ẹ bàbá mi.
Kábíyèsí ọba wa.
Kábíyèsí o. Ṣáájú. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi o. A kú oríire ní o. Oríire á bá a kalẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe ń gbà ní àdúrà látàárọ̀ pé gbogbo wa á rí ọjọ́ òní sí dáadáa. Lágbára Ọlọ́run á rí bẹ́ẹ̀ o. Mo kí yín, pàápàá àwọn èèyàn wa tán ti dé ìlú Ìkòròmọ̀jà rí. Ìlú Ìkòròmọ̀jà rí, ulé tí wà lókè lọ́hùn ni o. Wọ́n tẹ̀ ti jẹ́ pé ibi ni oore ọ̀fẹ́ àti padà lé ní wà. So, ìlú Ìkòròmọ̀jà la dé o. Ìlú tó tùbà, tó tùsẹ̀, tí a rí pé ilé bí gan ni Ọlọ́run ń gbé, ọlá máa fẹ́ òní yòókù owó ní ká tó padà. So, inú mi dẹ̀ dùn, pàápàá fún ẹni tí Ọlọ́run pè tó yàn tó ṣe lógo lónìí, ògo wọn á bá kalẹ̀.
Jẹ oyè yìí lénìí ní agbára Ọlọ́run, torí Ọlọ́run ló ní ilẹ̀ àti pátápátá. Ẹ ní ìṣílẹ̀ tẹ̀ wọ́n. Tí ẹ bá rìn lọ òfurufú, ẹ máa lọ, ẹ máa bọ̀. Tí ẹ bá rìn ní ojú omi, ẹ máa lọ, ẹ máa bọ̀. Tí ẹ bá tún rìn lórí ilẹ̀, ilẹ̀ ò ní kò dì mọ́ ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń rí ṣe, ẹ túbọ̀ máa rí ṣe sí i. Àánú Ọlọ́run tó ti wà pẹ̀lú yín lánàá di òní kò ní fi yín sílẹ̀ o. So mo dúpẹ́ púpọ̀, mo sì bá yín yọ̀. Ayọ̀ gbogbo wa kalẹ̀ o. Láti èní báyìí, ó fẹ́ kúrò ní ọ̀gbẹ́ni. Adé.
Aishi. Aishi.
Aṣọ ògo tí Ọlọ́run wọ̀ yín, èso ẹ̀ nípa.
Àṣẹ.
Ẹ sàmì àdúrà.
Ẹ gba àkún ìdánimọ̀ sí dáadáa. Ayé á sì máa mọ̀ yín sí dáadáa.
Ìyá ẹlẹ́jẹ̀ ẹ̀jẹ̀ ni yóò kọ́ la.
Ọmọ mi lélẹ̀ ẹni rè ó ọba ná èmi náà lọ́nà tó èmi náà bá ná òun náà lọ́nà. Ẹ ṣé, mo dúpẹ́, ṣùgbọ́n ẹnìkan ìkọ́kọ́lá ìṣáájú.
Aṣọ mọ ìyá afẹ́fẹ́ yẹyẹ ni ó já tán. Ìyá lọ́bìnrin tó ta púrápúrá.
Mo fún un ní akùn ẹ̀yẹ yìí ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti mímọ́.
Ọ̀pápá ìwò àti òyìnbí jẹ.
Àkún ọwọ́ ní kò ní di akọ́bù. Gẹ́gẹ́ bí èyí bọ́ọ̀bà gún wà ìlú Ògbómọ̀jà. Àjẹkó àjẹtọ́ o, ẹ má sùn sí dáadáa o. Lẹ́yìn ààyè ìbejì ló kù o.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Á di 1,000.
Òkú o, ọ̀sán o, bọ́bá kún wa mọ̀ tó ti dé ọba àjẹkùlù.
Ògún o, ọ̀sà o.
Gbogbo ẹni tó bá fẹ́ ya fọ́tò, àǹfààní wà báyìí o. Ẹ ní sùúrù sà, bàbá ẹ kúrò, àwọn pẹ̀lú kábíyèsí nìkan àti olórí ẹjọ́ ti yìí, bàbá àti kábíyèsí. Ẹ̀rọ gbogbo ẹni tó bá fẹ́ wáyà wáyà.
Ẹ ti yá.
Bàbá, èmi náà dá àjò yìí. Ìwọ́n méjì ìwọ́n pè é o.
Téèyàn bá lọ rẹ sùkúrù, ẹ gba sàtífíkẹ́tì àbẹ́ ẹ gbà?
Ó máa ń gbà.
Á gba ìwé tí ó jẹ́ pé àfi àdàmọ́ kò lọ ní òní. Nísìnyí báyìí, bàbá kábíyèsí wọ́n fẹ́ gbé ìwé ẹ̀rí lé wọn lọ́wọ́ pé wọ́n fi wọ́n joyè. Ẹ jọ̀wọ́, bàbá fẹ́ fún wọn ní ìwé ẹ̀rí báyìí, kẹ́ máa ṣàdúrà fún wọn. Ọ̀yá, kẹ́ máa nọ́ọ̀sì, kẹ́ máa ṣàdúrà fún wọn, kẹ́ máa pàtẹ́wọ́ fún wọn. Ọ̀yá, ọ̀yá, súnmọ́ wọn, súnmọ́.
Wà ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Bàbá ní ká fi gbogbo ẹ̀ lẹ̀.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀ lọ, kì í ṣe bẹ́ẹ̀.
Kì í ṣe bẹ́ẹ̀, ẹ má jà tara wa jẹ.
Bàbá ní ká fi sí.